Ìrìn àjò tá a jọ rìn lọ́jọ́ tòní lórí ètò Àìrìnjìnà pẹ̀lú Adéyẹmí Ọlábọ̀dé. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ wípé ó ní àwọn nǹkan mímu, àwọn ọtí líle tí wọ́n máa ń fi aáyán pèsè, kòkòrò aáyán tẹ́yìn máa ń sọ pé aáyán, aáyán, aáyán o. Ọ̀pọ̀lọpọ̀ bíẹ̀ ni wọ́n máa fi ń pèsè jáde tí ọ̀pọ̀lọpọ̀ sì mu, ṣùgbọ́n tẹ́ a mọ̀ wípé aáyán ni wọ́n fi ń pèsè rẹ̀. Àmọ́ irú àwọn bíẹ̀ wo ni wọ́n máa ń fi aáyán pèsè? Àwọn orílẹ̀-èdè wo ni wọ́n ti máa ń lo aáyán fún bíẹ̀? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tá à ń lò, tá à ń jẹ, tá a fi ń panu ni wọ́n máa ń lo kòkòrò fún? Wọ́n tó ń sọ pé ẹ àná mi lè jẹ kòkòrò náà bá máa jẹ́ gbọ́dé mi lè jẹ kòkòrò. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé púpọ̀ nínú àwọn ìtọ́tè, ìyẹn lipstick tó jẹ́ pupa, ló jẹ́ pé wọ́n á máa lo kòkòrò fún? Ṣùgbọ́n irú àwọn aáyán wo ni wọ́n máa ń jẹ? Irú àwọn wo ni wọ́n gbọ́dọ̀ jẹ? Àwọn èròjà aṣaralóore wo gan ló wà lára aáyán? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n á máa lo aáyán láti pèsè àwọn oògùn kan? Ó láwọn èròjà tí wọ́n máa ń yọ nínú aáyán láti pèsè àwọn oògùn táwa ń lò láti fi wo àìsàn. Ẹ nírú àwọn oògùn wo ni? Ẹ ń béèrè pé irú àwọn bíẹ̀, ọtí líle wo ni wọ́n máa ń fi aáyán pèsè? Ẹ ń béèrè pé kí làwọn nǹkan tán máa ń fi aáyán pèsè táwa ọmọ ẹ̀já lọ.